C, one, two.
Ọwọ́ à ń ta nígbà tó yẹ kó wọlé, ọwọ́ à ń ta òun ya sẹ́fì.
Bàbá orúkọ.
Mo bí sí báyìí.
Wọ́n là jẹ́
Mo bí sí báyìí wọlé, ọwọ́ à ń lọ.
Wọ́n ní gbálẹ̀ yóò ní jókòó, àwọn ilé yóò ní jókòó, wọ́n ní
C, one, two, A, two, two, A, C, A, A, C, C, A, two, one, two, one, two, two, A.
Mo bí sí báyìí. Ẹ máa lọ, ẹ máa
Òkúlẹ̀ àti bọ́lé lẹ́yìn ẹ̀gbọ́ ẹ̀tọ́ ẹ̀gbọ́ ẹ̀tọ́ ẹ̀fọwọ́páwó ẹ̀fẹ́rẹ̀.
C, C, A, one, two, A, two, two, A, two.
Oríkòrè ẹ̀gbọ́ ẹ̀tọ́ o.
C, C, A, two, A, two, two, A, one, two. Check, two, A, C, A, C, C, A, C, C.
Akórógbó Yakubu ẹ̀yẹ fi kó yín. Wọ́n ní ẹ̀fọ́rógbó joyè ẹ̀gbọ́ ẹ̀tọ́ láyé ẹ̀dàgbà ẹ̀fọ́ pawọ́ ẹ̀fẹ́ ìdíje. Wọ́n ní òkú ẹbí joyè, wọ́n ló kú láàbò lábẹ́jọ́ fún yín. Wọ́n ní ẹ̀fọ́ joyè, wọ́n láyé yóò lè kúrò.
C, A, one,
Ẹ̀gbọ́ ẹ̀tọ́ nínú yàtọ̀ ọkọ̀ yàtọ̀ ẹ̀tọ́ ẹ̀ báyìí tó máa rí o.
C, C.
Gbogbo ẹ̀ ọ̀sán ìjáde gbé. Ọgbọ́n gbogbo pátá o. Obìnrin báwọn kúkú dànù, báwọn pàdé dànù, báwọn fẹjọ́ dànù. Obìnrin kó báwọn fi kó fi dànù. Ẹ kú oríire. Yá. Wọ́n lè ròyìn kúlé lórí, wọ́n lè ròyìn àgbà lórí, inú yá dùn, ọkọ̀ yá balẹ̀, gbogbo ọ̀gá yìí, apá yìí ò ní ká yìí o, àsìkò tó bá joyè ìrè lẹ́ máa rí o, yóò bá pọ̀ tó bá wá sí joyè, kò ní já ní kẹ báyìí káyé kó máa já ẹ máa já
Bá àròyìn wù mí o. Bá àròyìn fún bá àròyìn lẹ́kọ̀ọ́.
Ajé agbára àti balọ̀run.
Inú yá dùn, ọkàn yá balẹ̀, ẹ ẹ̀dùn náà wá kọ̀ ọmọ alákọ̀ọ́ ẹkùn ẹjọ́ okùn ọ̀pọ̀ ní dá sí lọ́rùn ní jẹba àrùn oyè lónìí pọ̀ yìí lọ́rùn bẹ́ẹ̀ sì máa rí ẹ̀dùn náà máa kọ̀ fún inú yá dùn, ọkàn yá balẹ̀, ẹ̀ ń tàkà yìí kábíyèsí ó pàdé
Ní orúkọ Ọlọ́run ọba tó dá wa àtàwọn bàbá tí wà nílùú Ẹ̀gbá, Kábíyèsí Aláké.
Kábíyèsí o.
Àti Balógun Ẹ̀gbá.
Kábíyèsí o.
Àti Balógun Ẹ̀gbá.
Kábíyèsí.
Àti gbogbo àwọn alálẹ̀ tó ṣe yìí, gbogbo alálẹ̀ tó ṣe adára fún ẹ. Bó ṣe ń dé ìlà ilé mi tó dájú Akínàgbélé mi, oríire ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi o. Ọ̀nà tí ò tẹ́lẹ̀ máa máa lọ, ọ̀nà ètò tí là tẹ́lẹ̀ tó máa máa la sí pẹ́rẹpẹ́rẹ. Ilé ló wá wáyé o.
Ẹni pé àdàyìn láàmú tó dẹ́jọ́ fún owó ìgbédìde ọmọ òye Owó orógbó, owó òfa obì, ẹ kọ́kọ́ fi 10,000 sí bíbáyìí. Ẹgbà 10,000. Àìfòyè lọ́mọ abẹ́ṣe olówó lòlóyè. Àìfòyè lọ́mọ abẹ́ṣe olówó lòlóyè. Àìfòyè lọ́mọ abẹ́ṣe olówó lòlóyè. Àìfòyè lọ́mọ abẹ́ṣe. Àìfòyè lọ́mọ abẹ́ṣe. Akílagun, wọ́n bá fi general commander Dáre Akínwùmí, gbogbo Òṣòdì lápapọ̀, baálẹ̀ ṣòro bí kábíyèsí ọba àtàwọn bàbá bàbá, wọ́n bá fi jẹ oyè Akílagun of.
Sókè na sókè Bàròyìn na sókè na sókè. Bàròyìn wá. Bàròyìn wá.
Báàròyìn, wọ́n ní owó certificate àwọn kábíyèsí tọ́jọ́kọ̀ àti àwọn baálẹ̀, owó certificate náà jẹ́ 20,000. Wọ́n ní kẹ́ fún wa kẹ́ tó gbọ́ certificate. Inú yá dùn, ọkàn yá balẹ̀, ẹ máa rí ìfàyọ, àpò yóò ní gbẹ, ó máa máa dọ̀tí ni, inú yá dùn, bẹ́ẹ̀ ni kò ṣe rí o, ọkàn yá balẹ̀. Owó certificate bá ròyìn, owó certificate bá ròyìn, owó ròyìn, wọ́n fẹ́ gbélé wọn lọ́wọ́, ẹni tó bá fẹ́ kàn gbà kárí o, inú á dùn, ọkàn balẹ̀, ṣe o, ẹ̀ ẹ̀ ṣe o, ọkàn yá balẹ̀ o, bẹ́ẹ̀ ni ṣe máa rí o.
Oni sá. Oni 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 oni.
Ilẹ̀ IM Entertainment.
Àmọ́ ẹ lórí lágbára Ọlọ́run, àmọ́ ẹ lórí ní sọ̀rọ̀ bí. Mo ní sábà sọ̀rọ̀ bí ẹ bá gùn.
Bàròyìn. Ká lọ ká lọ ẹ ká lọ ẹ ká lọ ẹ ká lọ. Onílù. Ẹ ká lọ ẹ ká lọ ẹ ká lọ. Wá ẹni bó ti Bàròyìn.
Ẹ jọ̀ọ́, ó yẹ máa
Ah, àwọn ọ̀wá sọ̀rọ̀ Bàròyìn ni. Ah.
Àwọn èèyàn tí dé.
Ọ̀bọ̀ ọ̀bọ̀ ọ̀bọ̀.
No, I mean the space.
Kò ṣe picture ni.
Ẹ mo ti jà picture rẹ ni.
Kò dẹ̀ ya picture.
Bàròyìn, congratulations. Today, you are installed as the Bàròyìn of Sorobi land, Obada Oko Igbeyin, in Ogun State. How are you feeling today?
I'm feeling great, just the way you are feeling.
Okay, I'm feeling cool.
Because the honor is not for me, it's for all. It's a win-win. So it's for all. It's for all you guys, not for me.
Yeah, when you are called that the Baale of Sorobi, Ambassador Edward Lanusi, is going to make you the Baron of the town, how do you feel? What was your response?
At the section, I objected it.
Why? Why?
Because I felt, have I done enough to deserve the honor? Do you get it? But what I noticed is that after being given the letter, I started consulting, making consultation. I met a lot of my
My colleagues, asking them questions about the letter gotten from the Baale. But unfortunately, fortunately rather, a whole lot of them were in support. They were all saying I should go for it, that is a good honor for me. So especially you yourself, Taofik Afolabi, the CEO of Ojutele, you encouraged me a lot. You've been a brother, you've been a blood, a sibling, not a friend to me. So I felt so honored when I got the invitation.
Baaroyin is a title meant for the journalists. It's specifically meant for journalists. As a journalist of highest repute, how are you going to use your very large wisdom and the knowledge in journalism to explore and develop Sorobi?
Well, ever before we became Baaroyin, we've been doing it. We are image maker. We've been making people. So, having been installed as Baaroyin, I don't think it's going to be difficult for me to achieve this. So it's what we are into. It's my call.
Definitely, definitely. Today is a day for merrymaking. A lot of people are here, your family are here, came from very near and far to celebrate you. What are we expecting inside that hall?
Well, just expect the big from me. Expect the best from me. Trust me, you won't be disappointed.
Thanks so much.
Yeah, thank you.
Baaroyin.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.